Ẹ káalẹ́ ń bí o, ọkọ mi mò ń béèrè.
Ah, obìnrin yìí, ọkọ rẹ ló tún wá dé yìí. A ti sọ fún ọ kó o yíwà rẹ padà. Ah, ọkọ rẹ ò sí ń bí o. Ìyàwó ọ̀bùn.
Ẹ̀yin ará mi, ẹ wá wo ìyàwó ọ̀bùn tó fòórùn ìgbẹ́lé ọkọ rẹ̀ nílé. Mo ní kí ẹ wá wo ìyàwó ọ̀bùn tó fòórùn ìgbẹ́lé ọkọ rẹ̀ nílé. Ẹ má ṣe sì mí gbọ́ o, ẹ̀yin ènìyàn, wípé kí ni túmọ̀ ohun tí mo sọ. Ìdí abájọ ọ̀rọ̀ mi nìyí o, ẹ̀sùn mọ́ bí o, ẹ má bá mi kà lọ. Ọkùnrin kan ó bẹ̀ o, ẹ̀yin ará mi, ẹni tó ti ta kòkò fún láti ní aya. Ó wáyà títí bẹ́ẹ̀ ni kò rí aya fẹ́. Gbogbo ìgbìyànjú rẹ̀ ló forí sọ́gé. Ó sapá títí ó pàbó ló já sí. Ó gbìyànjú títí ó ṣe bá sàn ni. Mo ní kí ẹ wá wo ìyàwó ọ̀bùn ó fòóràn ìgbẹ́lé ọkọ rẹ̀ nílé. Lọ́jọ́ ọjọ́ kan ní bùọ̀dá jáde lọ lórí ọmọbìnrin kan lórí àkìtàn. Ó pè é, ó bá sọ̀rọ̀ láti fi ṣaya. Bẹ́ẹ̀ ni àǹtí wa pẹ̀lú àgbà fún. Mo ní kí ẹ wá wo ìyàwó ọ̀bùn tó fòórùn ìgbẹ́lé ọkọ rẹ̀ nílé. Kò pẹ́ kò jìnnà ni wọ́n ṣe ìgbéyàwó. Ọjọ́ ìgbéyàwó wọn ayé gbọ́ ọ̀run sí mọ́. Bólórin tí ń kọrin láfún pé ń fọ́n. Onígìtá pẹ̀lú gan kò dáwọ́ dúró. Àní kí ẹ wá wo ìyàwó ọ̀bùn tó fòórùn ìgbẹ́lé ọkọ rẹ̀ nílé. Ǹjẹ́ ní kété tí ìyá ti wọlé tán, bùọ̀dá bọ́ sọ èérí lọ́rùn rẹ̀. Ó fàṣọ ẹ̀yẹ dáradára ó fi wọ̀ ọ́. Mo ní kí ẹ wá wo ìyàwó ọ̀bùn tó fòórùn ìgbẹ́lé ọkọ rẹ̀ nílé. Níwọ̀n tí bùọ̀dá fẹ́ àǹtí wa, gbogbo aládùúgbò gan ló kíyèsí wípé àǹtí kò rin ìrìn èérí mọ́, wípé àǹtí kò rin ìrìn ìbàjẹ́ mọ́. Mo ní kí ẹ wá wo ìyàwó ọ̀bùn tó fòórùn ìgbẹ́lé ọkọ rẹ̀ nílé. Àṣé kò sí bí a ṣe lè ṣe bòlò tó, kó mọ̀ràn ẹ̀ràn ìgbẹ́ ó di dandan ni. Lọ́jọ́ ọjọ́ kan ní àǹtí yọwọ́, lajá àǹtí padà sínú ẹbí rẹ̀. Ìyàwó wa tọkọ ló jọ sùn Yẹn bẹ́ẹ̀ ni ìyàwó bá tọ̀ sórí bẹ́ẹ̀dì kí ilẹ̀ tó mọ́ gbogbo ilé tirẹ̀. Mo ní kí ẹ wá wo ìyàwó ọ̀bùn tó fòórùn ìgbẹ́lé ọkọ rẹ̀ nílé. Ọkọ kìlọ̀ títí o, ìyàwó kò gbọ́. Ọkọ kìlọ̀ títí o, ìyàwó kò gbà. Ṣùgbọ́n kàkà kéwé yàgbọ́n ìyàwó dẹ, ohun pélé sí ni o, ẹ̀yin ara mi. Kàkà kí ó sàn lára ìyá àjẹ́, mo ló fi gbogbo ọmọ bí ìbìnrin. Ìyàwó kúrò lórí ìtọ̀ títọ̀, ló di kíyàwó máa ya ìgbẹ́ sílé. Mo ní kí ẹ wá wo ìyàwó ọ̀bùn tó fòórùn ìgbẹ́lé ọkọ rẹ̀ nílé. Bí ìyàwó ti tún ṣe yí lọ́kọ pariwo. Ó sọ fún ọ̀rẹ́, ó sọ fẹ́ bí yóò sọ fárá. Ó sọ fún gbogbo aládùúgbò pẹ̀lú. Ó ní ẹ jọ̀wọ́ ẹ bá mi bẹ̀ aya mi. Ó tilẹ̀ jáwọ́ nínú ìwà èrè. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ o, ìyàwó kò gbà. Mo ní kí ẹ wá wo ìyàwó ọ̀bùn tó fòórùn ìgbẹ́lé ọkọ rẹ̀ nílé. Ọkọ lọ síbi iṣẹ́ ní ọjọ́ kan ní kó tó padà wálé o, ebi ti ń pa. Ìrètí tó sì ní nìyí ẹ̀yin ènìyàn pé nígbàkigbà tí òun bá délé, òun á bóúnjẹ o nínú ilé òun. Ṣùgbọ́n ní kété tí ọkọ wọlé, ìgbà tí ọkọ sí kọ́bọ́ọ̀dù wò, ìgbẹ́ ńlá kan ló bá nínú rẹ̀. Èyí lohun tó wá dùn ọkọ gidigidi. Kíyàwó tó dé ọkọ palẹ̀rù rẹ̀ mọ́, ló fà sájáde o fún ìyàwó rẹ̀. Mo ní kí ẹ wá wo ìyàwó ọ̀bùn tó fòórùn ìgbẹ́lé ọkọ rẹ̀ nílé. Ìdí abájọ o gbogbo ènìyàn, ìtumọ̀ ìtàn tí mo ń sọ fún wa, ẹ farabalẹ̀ yé o kẹtẹ́ tí gbọ́ mi. Ìyàwó ọ̀bùn tí mo ń sọ nípa rẹ̀, ìjọ Ọlọ́run ni èyí túmọ̀ sí. Ọkọ tí mo sọ pé ó fẹ́ ìyàwó ọ̀bùn, ọkọ yìí gangan ni Jésù Olúwa. Òórùn ìgbẹ́ àti òórùn ìtọ̀, èyí túmọ̀ sí wà ẹ̀ṣẹ̀ iná jọ. Mo ní kí ẹ wá wo ìyàwó ọ̀bùn tó fòórùn ìgbẹ́lé ọkọ rẹ̀ nílé. Èmi nú kọ mí o, ẹ̀yin ará mi. Èmi nú kọ mí o, ìjọ Ọlọ́run. Pé ní ìgbà tí Jésù Olúwa bá dé, ǹjẹ́ yóò wá bá ìgbàgbọ́ láyé? Èmi nú kọ mí o, ẹ̀yin ará mi. Mo ní kí ẹ wá wo Kristẹni tó fòórùn ẹ̀ṣẹ̀ lé Jésù Kristi nílé. Láyé ọjọ́ sí aṣẹ́wó ló ń bòra.
Láyé ọjọ́ sí aṣẹ́wó ló ń jòrùn. Ṣùgbọ́n nísinsìnyí tẹ́ bá wọ inú ìjọ, competition ló kù tí wọ́n ń fi ṣe. Ṣé ohun tí Jésù fẹ́ bá mọ̀ wá lọ́wọ́ nìyí? Ìjọ Ọlọ́run o, ẹ jẹ́ ká múra. Ẹ̀rù tó tún bà mí jù nìyí ará. Ká tó sọ̀rọ̀ méjì ní inú ìjọ, làwọn ènìyàn wọ̀nyá ti máa fèdè fọ̀. Ẹ gbọ́ bí wọ́n ti ń sọ. Yeketere bobo asekere bebe yeketere bebe. Ṣé ìtumọ̀ gidi ní èyí ní? Ẹbí wọn léèrè wò pé kí ni túmọ̀ rẹ̀. Tí ẹ bá bi wọ́n ò tí wọ́n ń sọ kò yé wọn. Torí pé wọ́n lọ sí ẹ̀kọ́ rẹ̀ ni. Mo ní kí ẹ wá wo ìyàwó ọ̀bùn tó fòóràn ìgbẹ́lé ọkọ rẹ̀ nílé. Ọ̀pọ̀ ìjọ ló ti di ìjọ ọlọ́sẹ̀. Kàkà ká gbàdúrà kéènìyàn rí ìwòsàn. Ọ̀sẹ̀ ló kù tá fi ń ṣe ìwòsàn. Ṣé ohun tí ìwé mímọ́ fi kọ́ wa nìyí? Ṣé ohun tí Jésù tó fi kọ́ wa nìyí? Ọ̀pọ̀ ìjọ Ọlọ́run ló ní ará mi. Màlúù dúdú ni wọ́n rí mọ́lẹ̀. Torí kérò bá lè pọ̀ nínú ìjọ. Ọlọ́run ọ̀run kò sì fi èyí kọ́ wa. Kó tó dà pé ogun òkè lọ sọ́run. Mo ní kí ẹ wá wo ìyàwó ọ̀bùn tó fòóràn ìgbẹ́lé ọkọ rẹ̀ nílé. Gbogbo ìjọ Ọlọ́run Jésù fẹ̀rẹ̀ dé. Ìfarahàn Jésù ó kù sí dẹ̀dẹ̀. Ìgbà tó bá dé ipò wo gan ni yóò bá ọ? Ìgbà tó bá dé ṣé wàá bàjọba? Àánú ṣe mí ó tèmi ṣe Ọlọ́run mi. Torí pé ọ̀pọ̀ olùdásílẹ̀ ni yóò jẹ̀bi yóò lọ́jọ́ ìkẹyìn. Mo ní kí ẹ wá wo Kristẹni tó fòórùn ẹsẹ̀ lé Jésù Kristi nílé. Ẹ̀bẹ̀ mi nìyí fún àwọn tó ń gbọ́ mi, lọ́mọdé lágbà lọ́kùnrin lóbìnrin. Ẹ máa gba àdúrà fún mi gidigidi. Mùsùlùmí ni mí kí n tó gba Jésù gbọ́. Àwọn ènìyàn yìí sì ń dìde ogun. Ẹ máa fi àdúrà yín ràn mí lọ́wọ́ o. Nílé ológo kí n bá Jésù jọba. Ìjọba ọ̀run dára o, níbi tí Jésù gbé wá. Ibẹ̀ lọ́kàn mi fẹ́ lọ o, Jésù yóò mú mi débẹ̀ ó dára.